Ẹ máa ń jẹun lọ́wọ́.
So funny.
Ah, ah. Ẹ̀mí ti gbé yín lọ. My dear. Hello. Hello. Ẹniọlá.
Ah,
Kí ló ṣẹlẹ̀?
darling.
Kí ló ń rò? So ò tún gbọ́ pé mò ń gbá nǹkan náà.
Ah, darling, mi ò gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan.
Kí ló ń rò?
Irú kankan.
Ó fẹ́ sọ fún mi pé ò gbọ́ nǹkan tí àbúrò àti ọ̀rẹ́ ẹ̀ sọ látẹ̀kọ̀.
Kí ló sọ?
No, sister. Ẹ má lè gbọ́n nǹkan tí Booking sọ látàárọ̀.
Láíláí, nǹkan tí èmi sọ àbí nǹkan tàjọ ń sọ.
Oh.
Ẹ wo, ohun tó ṣe lè ń bàjẹ́ òṣọmọ ẹ̀. Ọmọ ń ronú, ìyá ń rọka.
Sweetheart, kí ló ń ṣe lè ń bàjẹ́ o? Kí ló ń ṣọmọ? Kí ló ń ṣe ìyá? Kí ló ń rò? What are you thinking?
Darling, I was thinking about you. Wípé pẹ̀lú bí Ọlọ́run bá ṣe ṣe fún wa tó yìí, o ò kúrò ní abẹ́ àkóso Ọlọ́run. O nífẹ̀ẹ́ mi, o nífẹ̀ẹ́ gbogbo wa. O ò jẹ́ kí afẹ́ ayé kó jọba lọ́kàn ẹ̀. I'm so, so proud of you, my darling husband.
Thank you so much, dear.
And I am so proud and lucky to be associated with you, my in-law.
Ah!
I'm pleased to be a friend to this family. I mean, this beautiful family.
Yeah.
And the thing is this. O kì í ṣe ọ̀rẹ́ mọ́ nínú family yìí. So ti yẹn sìn, you are part of the family now. Kò yẹ, and you're welcome to this anointing family all the time. Praise the Lord. Oúnjẹ alátalẹ̀ jẹ́ o.
Hallelujah.
No, don't fall down. Don't fall down. Don't fall down. Don't fall down. Don't fall down.
Oh my God.
You're not serious.
Pastor, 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 ẹ ṣí kútùpà kútùpà. Kí ló dé? Àfi kí ni yìí náà?
Ó náà ni o. Ó wà nínú Bíbélì o. Báíbù tá à ń sọ̀rọ̀ pa ẹ̀, ó kò tẹ̀, ó dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé a ò gbọ́dọ̀ jẹ́ kí ó máa wọ́n láàárín ara wa. And again, anytime tá a bá ti wà ń romòdì, pastor pastor ẹ̀mí ní appreciate ẹ̀ mọ́, torí òfin dọ́gbọ́n fà mí díẹ̀ sẹ́yìn ni. You know my name.
Kí ni?
Call me my name.
Pastor.
Not pastor.
Banji.
Banji! Thank you, then.
Pastor. Oh, sorry, Banji. Èmi rò pé gbogbo ìta ń ṣe ní ilé yìí kò tẹ́ mi lọ́rùn. I mean, this is your matrimonial home and I ní láti respect fact yẹn. Èyí tó máa fi máa jẹ́yà pé èèyàn kò máa wọlé, èèyàn kò máa jáde, ó máa disturb wa. Tá bá lọ sí hotel, kò sí èèyàn tó máa rí wa nígbà tá a bá wọlé. Kò dẹ̀ sí èèyàn tó máa mọ̀ bàtà máa jáde. At least we'll be rest assured wípé àwa safe. Mo ṣe pé kankan máa jáyà, máa jáyà, máa jáyà all the time. I mean, pastor, eh?
Ó ń try láti sọ fún mi sìn pé hòtẹ́ẹ̀lì ló pè wọ́.
Yes.
Ó ti sọ̀rọ̀ ẹ̀ di aṣẹ́wó 10 kọ́bọ̀ tó ń gbé lọ sí hòtẹ́ẹ̀. Is that not what you're saying?
No.
What is that? Àtìgbà tuntun wá wà ń bí, ta ni wọ́n rí nínú ilé? Ó dẹ̀ mọ ìyàwó mi pẹ̀lú iṣẹ́ ẹ̀. Òun àti iṣẹ́ ẹ̀ ni wọn ò lè fira wọn ṣeré. It's not that kò fẹ́ wá sílé this time around. Kò dẹ̀ sí gateman bẹ́ẹ̀ dípò tá a bá léèyàn kan wà ń bẹ́ẹ̀ tó fẹ́ sọ pé àwọn kan wà ń bí. And what is your problem? Kí ló mean by matrimonial home? Ta ló ń jẹ́ matrimonial? Ta ló ń jẹ́ home? Ah, ṣe bẹ́ẹ̀ mi ló ń rí fáṣí as pé matrimonial home tá a dẹ̀ ń sọ̀rọ̀ ń pa ìṣe bẹ́ẹ̀ mi ni mo ní. Kò síbi tí mi ò ti lè ṣe nǹkan tó wù mí. Mo lè tẹ́ra mi lọ́rùn anywhere tó bá wù mí. What is that? Wọ́n tó bá ti mọ̀ pé ò kì í ṣaṣẹ́wó tẹ́tẹ́ kọ̀bọ̀ tó ń gbé lọ sóòtẹ́ wo ó kì í ní ìtì le jù mi ì lè ṣe kí n máa gbé ẹ lọ sóòtẹ́. Kí n tó drive láti bí dé hotel, nǹkan á ti bàjẹ́.
Kí ló fẹ́ bàjẹ́?
Kí ni ò lè bàjẹ́ gbogbo tó rẹ̀? Wo bí, wo bí, wo bí, wo bí.
Oh my God, what's that?
No, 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 I can't stand there again. Gbogbo eré tá a ṣe yóò tún bí jà. No, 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 no. Kò yẹ. Wo bí, ọ̀rọ̀ ìgbàlà kan wà tí mo fẹ́ bá ẹ sọ.
Really?
Ẹ yí padà o. Ẹ yí padà o. Ìjọba orí ikú sí ẹ̀dá. No, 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 tá a bá ti jà ṣe tá a fẹ́ ṣe bí lọ. Ní kéde. What is it? Give me.
No, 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 let's go now.
To where?
Jẹ́ ká lọ sórí bed now.
Orí bẹ́ẹ̀dì bọ̀ ni.
Please.
Níbo ni? O gbọ́ tí Bíbélì ó sọ pé ibi gbogbo ó nílẹ̀ ọ̀wọ̀.
Oh my God.
Ibi táwa igan ilẹ̀ ọ̀wọ̀.
Banji, stop.
Ilẹ̀ ọ̀wọ̀.
Oh my God.
Má jà o.
Banji, take it easy.
Má bọ̀.
Please.
What? Ní kí ni?
Let me see, Bami. Oh my God. Oh my God. Oh my God. Ẹni tó ti rí mi. Pastor, Pastor, wọ́n padà kó mi sí. Ayé mi. Mo ti sọ fún yín tó. Mo sọ fún yín tó, Pastor. Mo ti sọ fún yín. Pastor ti kó mi sí wàhálà. Pastor Banji ti kó mi sí wàhálà. Máa yìí ti kó bá mi. Ti kó bá mi.
Bọ̀ báwo ló ṣe máa jẹ́ kán ká ẹ? Ẹ́ báwo ló ṣe máa jẹ́ kán ká yín papọ̀?
Mo ti ká mi. Ẹni tó ti ká wa o. Àfi bẹ́ẹ̀ ni pé ara sọ̀rọ̀ fún mi. Mo dẹ̀ sọ fún màá yìí tó títí tí pé kó máa yẹ ká ṣe nǹkan báyìí nínú ilé yìí. Ó fárígá. Ó níbẹ̀ láti máa ṣe. Wo situation of things nísìnyí, kí ni mo fẹ́ ṣe?
Ìwọ ni ìkan lára àwọn workers nínú ìjọ ló jẹ́. Ká tiẹ̀ sọ pé honorary pastor ni Mr. Banji. Ojú wo ló fẹ́ kán máa fi wẹ̀yìn méjèèjì? Kí ló fẹ́ káwọn èèyàn máa sọ? Mo dẹ̀ máa ń wọ̀n ní. Mo máa ń sọ fún ẹ pé kò ṣe ránṣẹ́ síwájú. Ó gbogbo nǹkan tó kó rẹ̀ sí báyìí.
Tracy, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. This man is taking care of me. Kò sí nǹkan tí mo fẹ́ tí màá yóò kì í ṣe fún mi. Kí ló fẹ́ kí n ṣe?
Ẹni ìtàn tá a dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ rí. Mo mọ̀ pé tí ẹni ìtàn tí ara ẹ̀ bá yá tán, gbogbo ayé yìí ló máa mọ nǹkan tẹ́ sí.
Tèmi bá mi. Tèmi bá mi. Ẹ Tracy, kò tiẹ̀ yé mi tẹ̀ mọ́ nǹkan tí mo fẹ́ ṣe báyìí. I don't know what to do. Kí ló rò pé mo lè ṣe because mi ò understand mọ́ báyìí. Tracy. Ah, no. Ṣé mi kọjá àyè mi báyìí? Ṣé mi kọjá àyè mi báyìí?
Bari ni.
Ẹ máa ní ọkọ.
Bari ni.
Professor ní ẹ máa ní ọkọ.
Bari ni.
Ó ní ẹ máa ní ọkọ.
Ha! Wọ́n pa kò wọ́jọ́.
Àmọ́ Iran ni ọkọ yìí wà.
Iran.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì wọ́n rajà o.
Tó jù.
Ẹ sì wọ́n rajà o.
Ó jù.
Ẹ sì wọ́n rajà o.
Ó jù.
Pratigbam.
Jù.
Pratigbam.
Jù.
Badom.
Dún.
Badom.
Ó ń dún.
Vadom.
Ó ń dún.
Bambu.
Àwọn tó ń ju bọ́ọ̀mù ní Iran, ara wọn ni ọkọ yín wà.
Pratibam.
Ẹ wá lọ.
Pratibam.
Kẹ wá lọ.
Mutumu yate.
Kẹ wá kan.
Tashiribika.
Tẹ́ ẹ bá ti rí.
Andazu.
Ẹ lè ní ọkọ mọ́. Bó ṣe rí nìyẹn.
Mutefi.
Wọ́n ní kẹ́ máa lọ. Onígbà. Ire.
Mutefi.
Ire.
Mutefi.
Ire.
Muzo muzo. Musoko musoshi.
Ẹ̀yin náà.
Mutumu.
Ẹ̀yin náà.
Gambali.
Ṣé ẹ mọ àgbákò?
Àgbákò tí mo mọ̀, tíátà ló ń ṣe.
Ikọ̀mọ̀dé.
Bẹ́ẹ̀ gangan lórí o.
Mọ̀ṣẹ́ mọ̀nàmọ́ná.
Ó gangan ni ẹ wá kan kẹ̀dẹ̀ fẹ́ ó ní ọkọ yín bẹ́ẹ̀ ni.
Àgbákò, ẹ ṣàánú mi, ẹ má yẹ kó jẹ́ àgbákò. Àgbákò ti darúgbó. Tó bá tiẹ̀ ṣe jẹ́ pé àwọn ẹlẹ́jẹ̀ tútù tó ń ṣiṣẹ́ yẹn lẹ́lẹ́dàá mi mú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Bùmbà.
Má lọ.
Bùmbà.
Má lọ.
Mutafi.
Lọ wá kan.
Mutafi.
Lọ wá kan.
Àgbákò.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín lọ lórí fóònù, ọ̀rẹ́ mi tí ó ṣe àṣemáṣe pẹ̀lú ọkọ ẹ̀gbọ́n rẹ̀ òun lélẹ̀. Ẹ̀ mo fẹ́ kẹ́ bá wa ṣe kó tiẹ̀ má rántí nǹkan kan mọ́. Ẹ mọ̀ tó bá ń sọ ọ̀rọ̀ yẹn káàkiri, ìtìjú ńlá ló máa jẹ́. Orúkọ ẹ̀ ní Ẹni Ìtàn Ògúnládé.
Wáìtì tí sawanje.
Wọ́n ní kí ẹ fi ọkàn balẹ̀.
Bí yóò sawanje.
Ó ní kí ẹ fi ọkàn balẹ̀.
Iyo iyo.
Wọ́n láwọn rí yín.
Iyo sawanje.
Wọ́n láwọn rí yín.
Iyo sawanje.
Wọ́n dá yín mọ̀.
Iyo iyo.
Dá ojú yín mọ̀.
Iyo sawanje.
Dá.
Iyo sawanje.
Wọ́n láwọn ti mọ̀ yín, kẹ́ ẹ fi ọkàn balẹ̀. Ẹ ti gbọ́. Ó ti yọjú.
Wo mi dáadáa.
Look at him very well.
Wo mi dáadáa.
Look at him very well.
Bó ṣe ń sọ̀rọ̀ yẹn.
The person we talk about now.
Ọpọlọ ẹni tó wí ti dàrú.
Her brain is in disorder.
Ọpọlọ ẹ ti bàjẹ́.
Her brain is no more functional.
Orí ẹ ti ń jẹrà sínú lọ́hùn.
Her brain is damaged.
Wo iná yìí.
Look at this light.
Iná tó ń wó yìí.
This light that you are seeing.
Ìjọ 7 ni mo fi ń tọ́ ẹyọ kan.
Took me 7 days to light just one.
Ṣùgbọ́n nísìnyí tí n bá ti pa ẹyọ kan nú ẹ̀.
Once I off
Tí wọ́n bá pa tó bá ti kú.
If it's off.
Gbogbo ohun tó wà ń bẹ̀.
All what is in her brain.
Ilẹ̀ máa mọ́ ni.
It is done.
Mo ti kú tó nìyẹn.
It's gone.
Ìbátan máa fa.
Káàbọ̀.
Bani.
Bẹ́ẹ̀ni.
Bunjabu.
Síbẹ̀.
Mutumu yate. Ibarakata bo.
Bẹ́ẹ̀ni.
Bazinu.
Síbẹ̀.
Botado. Botado.
Oya.
Buwa.
Oya.
Buwa. Buwa. Sakapura. Buwa. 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 Buwa.
Jésù ṣe o.
Hey! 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 Olórí burúkú ni àbáyé fẹ́ bàjẹ́ dànù. Ò fẹ́ tiná bọ́lé mi. Ò fẹ́ dáná sun mi. Ta ló dárúkọ yẹn? Ẹni tí mo hit tí mi fẹ́ gbúrú ẹ̀ rárá. Dẹ́kun tó máa dárúkọ ẹ̀, iná ló máa ń dáhùn. Tó máa dárúkọ ẹ̀, ara máa níyan ní ìfẹ́ kára nìyẹn kú sá. Lórí burúkú èèyàn, wọ́n dárúkọ Jésù nílé mi, wọ́n Jésù máa bẹ́tọ̀ sí ẹ lórí. Àyọ̀ máa gbiná pọ̀ ní tí wọ́n á pé kí n gbiná. Òun bí sí mi. Èmi àti alájọ máa gbiná pọ̀. Babum, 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 yọ babum. Wow! Bastard. Ìtọ́ mi rùn. Da. Yóò da. Mo fẹ́. Zabon zabonzo.
Ó yá, ẹ wá máa lọ. Ẹ má gbàgbé àti rí wọn ní section. Ó ṣáà ti yé yín. Ó ṣáà ti yé yín.
Zabon zabonzo. Zabon zabonzo. Ah. Gbọ́magbó.
Mo ń dárúkọ Jésù.
Àti kàwáyé.
Ó máa pa mí láfẹ́.
Sàfúdà bẹ́ẹ̀.
Ooo, bó bá ti dárúkọ Jésù yé báyìí, orúkọ tó jẹ́ pé orúkọ níná ni.
Hello. Ẹ jẹ́ kó máa wọlé bọ̀, mo wà lọ́fíìsì.
Doctor. Doctor, ìgbà ọlẹ́ kọjá lára mi tí mi ò mọ̀. I've been waiting for you.
Ẹ má bínú, tó bá yẹ kí mo rí yín, màá ti attend sí yín. Mo ní àwọn kankan tí mo sáré wá sí lọ́fíìsì.
Ẹ jọ̀ọ́, kí ni condition àbúrò mi báyìí?
Ẹ madam, àbúrò yín ti ń wà òkè, improvement sì ti ń wà.
Ah, doctor, láti ọjọ́ yìí tí àbúrò mi ti wà níbí báyìí, the only thing tẹ́ kàn ń sọ wípé improvement wà, improvement wà. Ẹ jọ̀ọ́, improvement wo ló wà gangan náà tí mo lè máa gbọ́ ọmọ lọlé? What is going on? Please tell me, ṣé orí ẹ̀ ti yí pátápátá ni or what? You need to tell me.
Madam, ah, God forbid bad thing.
So what?
Àbúrò yín ti ń wà òkè.
Oh my goodness, here we go again.
Sir, patient wà ní ward E9 yẹn, wọ́n ti lajú, sir.
Okay, no problem. Mo ń bọ̀ wá bẹ́ẹ̀.
Doctor, wọ́n àbúrò mi nìyẹn.
Ma. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ah, ah, farabalẹ̀, ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́, ẹ jọ̀ọ́. Oya ma. Sorry. Rọra o. Jókòó. Sit down. Sorry.
Sorry there.
Sorry, Sister Enitan. Sister Enitan.
Daddy wa, a ti fẹ́ máa lọ. Ní agbára Ọlọ́run, èṣù náírà ìlàyé wa mọ́sán.
Àmín. Àmín. Ah, ẹ ṣé gan, mo ti appreciate yín púpọ̀ gan, seriously, láti àtàárọ̀. Àdúrà tẹ́gbà, Ọlọ́run á dẹ̀ múṣẹ. Ráyè nínú ilé wa, ògo Ọlọ́run dẹ̀ ní fi wá sílẹ̀.
Àmín Jésù.
Èṣù ò ní ráyè lọ́nà wa, kò ní ráyè nínú ilé wa, kò ní ráyè nínú àgbèjì Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Thank you so much.
Yes, sir. Mọ́mí wa, a tún máa yọjú sí yín náà.
Ẹ ṣé gan.
Ah, ẹ máa ṣe ohun dúpẹ́. Àánú Ọlọ́run mà ní fi wá sílẹ̀ nígbàkúgbà. Ẹ bá mi kí lè ṣẹgbọ́.
Yes, sir.
Ẹ ṣeun.
Yeah. Mr. Chief, mi ò mọ meeting tí ẹ fẹ́ ṣe.
Ẹni tó dìde kó wá.
Mo fẹ́ kí ẹ̀yin àti àwọn department yín kẹjọ sọ.
Tó bá ti wẹ̀ tó wà sùn ẹ̀. Díẹ̀ díẹ̀. Is it?
Ibi báyìí ni gbogbo nǹkan yẹn ṣì máa gbé. So ká make sure pé I clear everything. Ṣẹ́rí ibi báyìí, kẹ́ make sure pé wọ́n park ẹ̀, ó pẹ́ jù ọ̀la. Kẹ́ make sure pé everything wà. Okay, ẹ jẹ́ kí mi ní office. Ẹ nice one. Well done, guy. Madam.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma. Good morning.
Yeah, kí ló tẹ block títì?
Okay, ẹ má bínú sí wa torí Ọlọ́run. The road is under construction. N tó ṣẹlẹ̀ ni wípé wọ́n fẹ́ fẹ́ títì yìí díẹ̀ sí fún side park and other things like that. N tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Ẹ má bínú torí Ọlọ́run.
So nítorí pé ìjọba fẹ́ ṣe títì ló jẹ́ kẹ́ block ọ̀nà. A ní kí ìjọba máa ṣiṣẹ́, but kò yẹ kí ìjọba wá fi títì wọn dá iṣẹ́ tiwa dúró náà. I'm going to work and I'm late already. Tí bá máa ṣe títì, ó yẹ kẹ́ ti announce ká ti mọ̀ pé kò sọ́nà ń bí báyọ̀, á ti mọ alternative tá fẹ́ lò. Ẹ announce ní rédíò, ẹ lo TV, ẹ fi sí newspaper, ẹ kò déédéé block ọ̀nà ni. They don't do things like that. Ó yẹ ká máa fọpọlọ ṣe nǹkan now.
Oh God.
No, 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 this is really annoying.
Madam, madam, ẹ calm down torí Ọlọ́run. Mo rí pé tí Ẹ má bínú torí Ọlọ́run.
I'm calm.
Tó bá jẹ́ notice ni, ẹ ti rí diversion lókè. Ẹ ti mọ̀ pé kò yẹ kẹ́ lo route yìí. Ẹ ti lọ lo other route lọ bí tẹ́ ń lọ. Madam, I'm talking to you. Another alternative tẹ́ dẹ̀ tún ní ni wípé ẹ kò lè take yín ju.
I'm late for work already. I'm late.
I'm just telling you. Kò lè take yín ju 2 minutes to 3 minutes lọ láti fi dé main road níbẹ̀ yẹn. Madam, kò lè take yín ju 2 to 3 minutes lọ láti fi já sí main road. Ẹ má bínú, we are very whatever. It's, hey, go back. Ẹ lọ clear bẹ̀yẹn láti bẹ̀yẹn. You are doing rubbish for me. What's wrong with you? So guys, come. Kini.
Ṣiṣẹ́ lórí PTB project yìí and Splash Diamond. There's another one here. Okay. Scorpion Ventures.
Alright, take care.
Sir, eléyìí ní PTB project. Okay. Sorry, sir. This one, the Splash Diamond. Okay. Okay. Scotland Ventures. I'll work on them, sir.
Yes, sir. Ó dà pé nǹkan ṣe sister yìí.
Àtìgbà wo ló ti notice?
Ẹnijọ́ mẹ́ta yìí ni mo ti ń notice wọn. Assuming pé ká ṣiṣẹ́ kan ní àná báyìí, kó dílé nìkan ní pé kí n kó àwọn files yẹn wá pé àwọn ṣẹ̀ṣẹ̀ tún fẹ́ treat ẹ̀. Màá ní láti explain fún wọn pé a ti treat àwọn files yìí tẹ́lẹ̀. Wọ́n máa ní pé kí n ṣáà kó wá ọ̀sìn. Tí n bá ṣáà explain further more kan tó mọ̀ pé a ti treat àwọn files yẹn.
Alright, no problem.
Yes, sir.
Èmi náà observe the same thing sí i. N tó máa ṣẹlẹ̀ ni pé àwọn files tó kó lọ yẹn, àbá mi monitor ẹ̀.
All right, sir.
Anytime tó bá ti notice anything, jẹ́ kí mi mọ̀.
Okay, sir.
Ṣó ti gbọ́?
All right, sir.
Alright, take care. Okay.
Ẹ wọ ó yẹ ṣe kíákíá, má ṣọlẹ̀ jọ.
Àròyé ò ká gbọ̀n, kí ni fẹ́ fi àròyé ṣe ná? Ibi tàlùjó ti kúnlékúnlẹ̀ tó ti sẹ́lẹ̀kẹjọ, èmi ò rọ́gùn àròyé àpàlùjó lórí síbí jọ.
Ó tó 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 jàre, tó bá jẹ́ ìyàwó yẹlẹ lè mọ lè kó tó. Ẹgbẹ́ mi
Tètè dáhùn, tètè dáhùn, tètè dáhùn, tètè dáhùn.
bá jẹ́ ìyàwó yẹlẹ
Ó yà làlùjó fún wa ká lè mọ̀.
Hello, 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 ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ níbí báyìí?
Tí kí ni fi ṣe?
Etí ń dùn ẹ̀, mo ní kí ló ṣẹlẹ̀, kí lè tẹ́ fi block náà tẹ́ dí títì?
Ah, mo rògo. Ṣé yóò rí ní àmẹ́ṣẹ́ bẹ́ẹ̀ pé kẹ́ gba bòmí tẹ̀mọ̀ páyì iṣẹ́ lọ́wọ́ bíbí ni tẹ́fi ń gba bíbọ̀?
Ṣó ìyá wèrè, ṣé mi ló ń bá wí bẹ́ẹ̀?
Ah,
Madam, ẹ take it easy now. Ó dà pé wá bí lánàá, a dẹ̀ sọ fún yín pa à ń ṣọ̀nà yìí. Ó dẹ̀ máa tó 2 weeks ká tó parí ẹ̀.
ah,
Look at this idiot trying to be funny with me. Ṣé ẹ̀ ṣí èrè ni?
kí ló ṣẹlẹ̀?
Ṣé ìyá wèrè ni? Níbo ló ti rí mi lánàá? Kí n bọ́ ní ìpàdé mi àti ẹ̀ ń bọ́ ló ti rí mi lánàá? Kí ló pè mí àti rí fúra fún àbólórí burúkú nìyá ẹ̀, ó ṣí èrè ni.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, ah, ṣé ń bẹ̀ yẹn ni?
Wọ́n dà pé lórí burúkú ni gbogbo tó bá wà kí ló
Ah, ah, kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, kí ló dé?
Guys, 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 kí ló ń ṣẹlẹ̀?
Ah, ah,
Kí ni gbogbo ariwo eléyìí?
Ọ̀gá,
ṣé èmi ni
Kí ló ń ṣẹlẹ̀?
ṣebí woman iná wá bí lánàá tó wá dàbí bàírú.
wọ́n fọwọ́ kàn?
Woman wo?
Woman ní ìṣe woman tó wá lánàá.
Èmi lẹ́yìn kò ní dá fún wọn.
Hello, madam.
Ṣé èmi ni wọ́n fọwọ́ kàn?
Hello.
Gbogbo ìfẹ́ ẹ fẹ́ nà mí.
Hello, madam.
hey,
Hello.
Gbogbo ìfẹ́ nà mí àbí?
Nice one. Ẹ ti ẹ recognize presence mi báyìí.
Ẹ fẹ́ nà mí àbí? Ó rẹ̀ pẹ̀lú ṣì nìyí, ṣé ìyá wèrè ni?
Okay. Mo ti mọ ibi tí rubbish ti wá.
Mo ń lọ bí iṣẹ́ máa fi tí ń dún mi dúró.
Mo máa pe ọ́fíìsà ní ìsìn tó máa bá mi gbé yín kúrò mi báyìí.
Look at this idiot. Ìwọ fẹ́ pọ̀ ọlọ́pàá fún èmi.
Gbogbo rubbish tẹ máa ń ṣe tẹ rò pé lágbára òṣì kan lórí wa ń bí báyìí. I know what to do.
Ìwọ fẹ́ fi ọlọ́pàá mú èmi.
Mo mọ ọrùn yín, I know what to do.
IG yín gan wọn bí yàrá ìyá ìdákọ́ mú mi.
IG ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. No problem. Yes.
Ọmọ àlè lẹ́tọ̀ bá pọ̀ ọlọ́pàá. Jẹ́ kí n rí IG yàrá ìyá tó fẹ́ mú mi ọ̀rẹ́ gbogbo yín títí tó bá bí ìdákẹ́ má kúrò títì.
Mo mọ ibi tí iṣẹ́ yìí ti wá.
Mo máa fi mọ́tò tẹ gbogbo ìwà ẹ̀.
I know what to do. Mo mọ ibi tí iṣẹ́ yẹn ti wá.
Ó dà pọ̀ lórí burúkú ni gbogbo yín àbí.
Ẹ má worry.
hey.
I know what to do.
Ẹ má kúrò títì.
Tẹ́lẹ̀. Hello, Officer Kẹ́hìndé.
Ẹ̀yin tó bá ti bí yín da, ẹ dúró síbẹ̀ tí wọ́n ní fi táyà fọ́ yín lórí kúrò.
Officer Kẹ́hìndé. Ẹ wo rubbish ló ń ṣẹlẹ̀ ní site ẹ máa bọ̀ ní site níbí báyìí.
Kẹ́pẹ́ mi lọ́mọ àlè, àwọn lọ ṣì. Sister mi, ṣé nǹkan tí mo sọ ó padà bí nǹkan tí mo ṣe ó bad ni? Ọ̀nà tí mo gbà lọ síbi iṣẹ́ everyday, ẹ dédé block it without notification, without no sign, nothing. The next thing wọ́n harass my idiot and gbé wá and they have the guts, the audacity to even lock me up.
Yeah, calm down, calm down, calm down. She's sick. Mentally.
Okay, no wonder. Èmi gan ti ń wò, mo ti ń wò pé ó gbọ́dọ̀ ní bákan nù. Wá, no problem. Ṣe rí àwọn tó lọ arrest ẹ̀, àwọn yẹn ń ṣiṣẹ́ wọn ni o. Ẹ mọ̀ pé iṣẹ́ táwa fún àwọn ṣe ni pé kó jáde, ẹni tó bá dẹ̀ rí tó fẹ́ máa misbehave, wọ́n arrest ẹ̀. Wọ́n ti rò pé bóyá wọ́n fẹ́ máa disturb àwọn tó ń ṣiṣẹ́ ni, because ẹ mọ̀, politicians these days, wọ́n kàn lè ṣe tó wù wọ́n at any time.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè gbé wà wọn dé kán fi máa distract gbogbo public. So àwa ò dẹ̀ lè gbà yẹn láyè tó ṣe mú débì yìí nìyẹn.
Okay. Oh, ẹ jọ̀ọ́, sir. Hello?
Hello, ma.
Èmi náà mọ̀ pé torí ẹnìtàn náà lẹ ṣe ń pè.
Ẹ tọ́jú ẹ dáadáa. As in, ẹ tọ́jú ẹni tán dáadáa.
Àwọn colleague ẹ̀ ti sọ fún mi lọ́fíìsì. Èmi náà dẹ̀ ti farabalẹ̀, mo ti notice ẹ̀. Ó need proper care.
Okay. Okay. Okay.
Ṣé ti gbọ́? Àmín, àmín.
Màá tọ́jú ẹ̀.
Alright. Kẹ́ take care.
Well, madam, Ọlọ́run á máa ṣàánú wa o. Ṣe ríru ẹni tí nǹkan báyìí bá ń ṣe, ẹ ní láti calm ẹ̀ down ni o, kó má lọ ṣe ohun tó máa burú ju eléyìí lọ.
What? Kí ló ṣe mí? No, kí ló ṣe mí? No, sister, ẹ gbọ́n nǹkan tó sọ́nsìn. Wọ́n náà tí nǹkan báyìí bá ń ṣe. Like I'm sick or what?
No, sick. You're not sick.
No, do I look like a psycho?
No, no, no. You're perfectly okay.
Sister mi, these people accuse me, they harassed me. You have no right to say, I kọ́kọ́ harass me.
Ẹ jọ̀ọ́, ọ̀gá, ọ̀gá, ṣé ká máa lọ?
No, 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 no. This is, you don't have any right to insult people anyhow.
Please, you can move.
I have the right because this is,
Erica, you're
You can go, please.
no, sister mi, nǹkan tó ń ṣe wrong and he's still insulting me.
fine. Yes, it's very wrong.
Wọ́n ní nǹkan ẹni tí kò, do I look like a mad woman?
He won't dare. No, he won't dare insult you. I'm here.
And they're going to go scot-free without even apologizing. And he has the right to even say tí kò bá ṣe. Am I sick?
You're not sick. Let's go. Kò sí nǹkan tó ṣe ẹ́.
No, this is wrong now.
No, I know it's wrong.
You don't do this to people.
I know it's wrong.
It's very wrong.
Very, very wrong. Let's go. Let's go. Very wrong.
And they won't even apologize. That's the worst thing about Nigerian police.
That's, I know, I know, I know. We know very well. We know.
Wonderful.
Irú kí lílé ìwọ lọ? Èwo ló tún pè ní amnesia? I don't get it.
Baby, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àìsàn tó wà á fẹ́ tó 500 káàkiri àgbáyé. But let's thank God pé eléyìí tó ṣe yìí, doctor ní kò ní solution.
Ọlọ́run, mo dúpẹ́ o.
Tó bá yẹ kó rí wíṣẹ́ ló wà táǹtí káàkiri.
Thank you, Jesus.
Àbí mọ́tò tí wọ́n sọ pé ó kàn fẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ ká ló bá lórí tó tẹ̀ mọ́lẹ̀ nǹkan.
Ọlọ́run ò ṣé, ò ṣé, ò ṣé.
Ohun tá à ń sọ ẹ̀kọ́ làwọn máa sọ.
Bẹ́ẹ̀ ni o.
Pẹ̀lú nǹkan tí doctor sọ, wọ́n jẹ́ kí á mọ̀ ẹ́ pé kó tó di wípé ó l'accident, gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ sí wọn ló rántí. Àmọ́ ńgbà tó ti l'accident tán, tí nǹkan bá ṣẹlẹ̀ lénìí, kódà kó pàdé èèyàn lénìí, tó bá dọjọ́ kejì kò ní rántí ojú ẹni yẹn mọ́. Ṣé wàhálà ńlá kọ́ nìyẹn? Ẹ̀ẹ́n, kó jẹ́ pé gbogbo tó bá ti ṣẹlẹ̀ sí, tó bá ti sùn, tó bá dọjọ́ kejì kéèyàn má rántí. Dókítà dẹ̀ ti jẹ́ ká mọ̀ ẹ́ pé àwa tó dójú ẹ̀ mọ̀ dáadáa, àwa iná la lè help ẹ o.
Help ẹ.
Yes.
Lọ́nà wo?
Wọ́n ní ká má jẹ́ kó jáde, ká jẹ́ kó wà nílé, kó rest dáadáa. Wọ́n ní by the time tó bá wà nílé tí ò jáde, kò yẹ, wọ́n ló máa lọ regain memory ẹ̀ dáadáa. Kó má máa rìn káàkiri káàkiri. With time, wọ́n ló máa recover.
But we can't lock her indoors. Nígbà tó kì í ṣe lẹ́wọ̀n. For how long?
Ọlọ́run Ọlọ́run ò ní ṣe lẹ́lẹ́wọ̀n, kò ní ṣàwa lẹ́lẹ́wọ̀n, kò ní ṣe gbogbo wa lẹ́lẹ́wọ̀n.
Àmì.
But tó bá jẹ́ pé solution tí wọ́n máa rí sí nǹkan tó ń ṣe nìyẹn wípé kó dúró nínú ilé kó má jáde, I think it's alright.
Oh.
Láàárín 3 to 6 months tó sọ. Ìyẹn yìí better o. Tó bá jáde síta tí ò mọ ibi tó ti jáde mọ́ nǹkan, tó lọ sùn síta tí ò rántí nǹkan kan mọ́ tó ṣẹlẹ̀ lánàá àbí tó, do you get that?
Ọlọ́run ní jẹ́ àrírí ẹ̀.
Ah, ó tiẹ̀ sú mi Ọlọ́run. Ah, ó ga ọ. Kó má tiẹ̀ lè rántí nǹkan kan tó ṣẹlẹ̀ mọ́.
Ṣáà gbàládùra wípé òun á bá mi dáwọ́lé.
Àmín, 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 àmín.
Ọlọ́run á bá mi wò sàn. Ah! Wọ́n ní gbogbo ọ̀nà náà ká ṣáà máa dúpẹ́ ni.
Oh, báwo ni ṣe báyìí náà? Ṣé máa náà wọn pé mo wà nulẹ̀ ni? Oh, I'm late for work. Na mi láì bọ̀ máa ń behave gbà mí. Hello, sister mi.
Ẹ ti tì mí mọ́nu lé náà. Ẹ́ èní public holiday. Báwo ṣe wá mọ̀? Okay, ẹ ṣé. Alright, no problem. Okay. But why tẹ̀ ń ṣe wá tì mí mọ́nu lé? Oh, okay, you're around the house. Alright, no problem. Can you imagine? Mo dẹ̀ tí múra bí iṣẹ́ tán. But how come tí mo mọ̀ pé public holiday wà? Oh, mo máa ń dààmú ara mi tí mo jí 5 o'clock.
Eniola.
Darling, ṣé 6 to lò ní?
Sorry. 6 báwo? Oh, will be six.
6 o'clock.
6 ò tí lò. Oh yeah, sùn bí please.
Kí ni? Oh, for what now?
For what báwo? Kí ló ń ṣe báyìí súnmọ́ bí náà? Kí ló mean by kíni?
Darling.
And I've been trying to wake you up. O kàn ṣáà tàn tàn báyìí. Ó yẹ kó understand nǹkan tó ń ṣẹlẹ̀ náà.
Darling, why are you doing this now? Mo mọ̀ pé iṣẹ́ pọ̀ tí mo fẹ́ ṣe ní ìdájí. Eh, jọ̀ọ́, I'm not in the mood. Kò sí network lénìí. Some other time, I want to sleep.
Kò sí network. Wá. Ṣé nǹkan tí mo fẹ́ ṣe ni ò sí network ń bí àbí báwo? Ṣé kìí ṣe bó ń ṣe rànràn? Mo fẹ́ bẹ ẹ lájọṣepọ̀ ìwọ ìyàwó mi. Ó sọ fún mi pé kò sí network. 3 gig ni àbí 4 gig? Ẹni máa bọ̀ bí.
Oh, jọ̀ọ́ now, I want to sleep. Mo fẹ́ sùn.
Ẹniọlá. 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 Ah. Oh.
Jọ̀ọ́, tí mo ti 6 round.
Ẹniọlá. Ẹniọlá.
Hello, hello, mo ń gbọ́ yín. A ní ẹ tì mí mọ́nu ilé títí lẹ́kùn náà. Ẹ́ kí lẹ mean? No, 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 you don't have any right to lock me inside. Ẹ jáde, ẹ tì mí mọ́nu ilé, ẹni ẹ kí ni? Báwo mo yẹn ń sọ̀rọ̀? Ẹ má bá mi sọ yẹn mọ́. Báwo lè ṣe máa tì mí mọ́nu ilé? Ẹ̀yin lọ bí iṣẹ́ tèmi mọ́nu ilé, ṣé mi ò ní iṣẹ́ tèmi máa ṣe ni? You have no right to lock me inside. Àwọn ló ń pariwo mọ́ yín? Àná ẹ tì mí mọ́lẹ̀ ní wọ́n pariwo mọ́ yín, ṣé èèmọ̀ bá yín sọ ni? What do you want me to tell my boss? Won't I go to work? What kind of rubbish is this one? Mo máa lọ bí ṣe ẹ́. Àbí wà ìṣòwò wa lélẹ̀ sí. What kind of rubbish is this one? How can you lock me inside? Ẹ máa ẹ gba ṣẹ́ tí yín lọ, ẹ fèmí sílẹ̀ sínú ilé. Ṣé mo lè lọ bí iṣẹ́ àbí mo lè lẹ́ tèmi ni? Ah, Jesus, what kind of trouble is this one now? Oh.
Ọlọ́run. Hello. Búkì, báwo lè ń ṣe báyìí? Kí ló tó ń ṣe báyìí? Mo délé ẹ̀ ń sìn, wọ́n sọ fún mi wípé o ò gbé bẹ́ẹ̀ mọ́. Nílé tí mo ti wá tí ò ń ṣe ẹ̀mẹ́ta, tí ò ń ṣe ẹ̀mẹ́rin. Ẹ́ mo ń pè ẹ́ ò gbé, ẹ́ mo ń pè ẹ́ ò gbé fóònù mi. Tí mi ò bá hide nọ́mbà mi ń sìn, ò ní gbé kọ́ mi. Kí ló lè tó yìí? A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun nìyẹn ń sìn, ẹni ìtàn ò rántí nǹkan kan mọ́, kò sí nǹkan kan tó mọ̀ mọ́. Ẹ́ bó sọ nǹkan fẹ́ ni ìtàn ń sìn, agídí ló máa fi rántí in the next 3 hours. Àgàgàgà tó bá ti sùn báyìí, tó bá dọjọ́ kejì, kò lè rántí nǹkan tó ṣẹlẹ̀ mọ́ lánàá. Kábọ̀ nítorí ta máa wá sọ wípé ó máa rántí láti máa sọ fún àwọn èèyàn pé nǹkan kan báyìí ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀, òun wá wọlé òun káwa mọ́ o. Kí ló ń ṣe wọ́lá yọ mí, wọ́n ní ìdùnnú mi, kò sí. Gbogbo ara mi ti ń gbọ̀ngàn, ara mi ń gbọ̀ngàn bíi pé kí n rí ẹni jọ̀ọ́. Rárá rárá, mi ò sọ pé oúnjẹ ni, bọ̀ tí bá rí ẹ̀ ń sìn, tí bá bẹ̀ tán ká ṣe ohun tá a fẹ́ ṣe, mi ò lè control ara mi mọ́ ni. Ìwọ nínú mi máa ń dùn sí láti bá ṣe nǹkan papọ̀. Ara mi ti gbẹ̀ kan gan. Ara mi ti gbẹ̀ kan seriously. Bí mo ṣe wà yìí, tí bá rí ẹ, kò sí lẹ́yìn tí bá bẹ̀ tán gan, ká ṣe nǹkan tá a fẹ́ ṣe ni, ara mi ń gbọ̀n gan. Ẹni ìtàn, kí ló ń pè mí fún? Jọ fi mí lẹ̀ lọ́wọ́ ìjà rè. Kí ló ń pè mí fún? Hello? Ó ti pa fóònù. Jẹ́ lọ bẹ̀ wúmà yẹn dáadáa. Nígbà pé wúmà yẹn parọ́ fún mi ni. Jẹ́ lọ bẹ̀. Báwo ló yìí máa dédé sáré kó kúrò bí ìsinsìn? Ẹ́ kí ló ṣẹlẹ̀?
Get off me! Ah. What's wrong with me? Are you high or what? Ah! Ah! Jesus, what is this? Ah! Somebody! Open! Open this door, you bastard!
For how long la máa ti ọmọ ìmọ̀nù ilé? Pẹ̀lú gbogbo títí wọlé tá à ń tì wọ́n látijọ́, ibi ò rí improvement kankan. Àbí kí lẹ̀yin feel?
Kí ló ń rò?
A dẹ̀ ti ń gbàdúrà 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 nígbà pé Ọlọ́run máa gbàkóso. Daddy? Ah. Hello. Ẹnìtàn.
Ah, sis. Ẹ káàárọ̀.
Àárọ̀ ní 12. Ok, ẹ káàárọ̀.
How was your night?
Night. I don't know. Ṣé ni mo jí gbogbo arákùnrin ro ń bẹ́ẹ̀ ni pé wọ́n lagi mọ́ mi lára and I don't even understand. And àtàárọ̀ tí mo ti jí, ó ń ṣe ń bẹ́ẹ̀ ni pé mo fẹ́ rántí nǹkan kan, but I just can't place my hand.
Bóyá o ní bad dream or something.
Dream?
Ọlọ́run ò ní jẹ́ o rántí nǹkan kan.
I'm not sure. I just don't know.
Ẹ ibo lẹ wá múra tẹ̀ ń lọ?
Ẹ wo, mo ń lọ síbi iṣẹ́.
Work?
Yeah.
Láago 12.
Take it easy díẹ̀ pẹ̀lú ẹ.
Yeah. Wọ́n ti pè wọ́n pé mo ń bọ̀ and they're expecting me.
Ní 12 o'clock. Tó nǹkan ti ń close níbi iṣẹ́. Ni wọ́n ṣe ń lọ sọ́fíìsì.
Sis, I called already and they're expecting me. They are aware. Mo ti sọ fún wọn nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ti ní kí no problem.
Sórí.
Ẹ take it easy o.
Ọ̀gá ẹ̀ ti pè mí láti ibi iṣẹ́. Wọ́n ní fún má bọ́tà àti wá sí ọ́fíìsì lẹ́nìí. Pé àwọn files tó yẹ kó ṣiṣẹ́ lé lórí yẹn pọ̀ máa kó wálé wá báyìí. Àbí daddy?
Yes, wọ́n ṣe pé tán sìn.
Kí ló tí wọ́n pe fóònù ti tèmi?
Wọ́n ní fóònù ẹ busy, then later wọ́n ní bí a network problem or something. Were you talking to anybody? Huh? Màá wọ́n máa kó wá sí i. Wọ́n ní files yẹn gan pọ̀ gan. Wọ́n ló pọ̀ tó máa ṣiṣẹ́ lé lórí.
Wọ́n ti pè mí náà.
I know, I know.
Ọlọ́run, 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 ẹ̀rù má bà mí kí Ọlọ́run. Ṣé pé ọmọ yóò kò rántí nǹkan kan mọ́?
Gbàrú.
Ó ṣe ọ̀rẹ́ mi, God bless you.
Ṣé o ti lọ rí ẹni tán?
Mi ò tí ì lọ rí.
Oh my God. Bó báwo ló ṣe máa ṣe báyìí? Ó yẹ kó ti lọ yọjú sí náà. Ó mọ̀ pé ọ̀rẹ́ kò rí kò sùn everybody mọ̀ yín sí. Ẹ kí ló fẹ́ káwọn èèyàn máa rò? Kí ló fẹ́ kọ́ máa sọ? At least wàá tiẹ̀ ṣì débẹ̀. Ó kú ni o, ó yè ni, àbó ti kú ni.
Kò tí kú. According to nǹkan tí mo gbọ́ láti ẹnu Bánjí, ó ní pé ó kàn fi orí gbálẹ̀ ni, ó dẹ̀ lose memory.
My professor, mo jẹ́rìí. Ẹ iṣẹ́ professor lórí yẹn o. Wò ó, kó má forí gbálẹ̀ rárá, kí nǹkan kan má ṣe, kò sí bó ṣe fẹ́ ṣe, brain ẹ̀ máa format ni. Ó máa lọ pátápátá ni. Sórí bó dẹ̀ ṣe wà yẹn, kí brain ẹ̀ kó tó lè regain memory ẹ̀ bó ṣe wà yẹn, ó máa pẹ́ gan. No matter what, ó ní láti yọjú sí náà ni o, kó lọ yọjú sí ni.
Tracy, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ẹnu wo ni mo fẹ́ fi lọ sọ̀rọ̀ ń bẹ̀? I mean, ojú wo ni mo fẹ́ fi lọ wò wọ́n bẹ̀? I can't, please. Mi ò lè lọ.
Okay. Ó máa lọ ṣojú ayé ń bẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni náà, ojú ayé ni, ó máa lọ ṣojú ayé ń bẹ̀ ni.
Ti gbọ́ ọ̀rẹ́ mi, jẹ́ kí n tètè máa lọ. All right, take care.
Okay.
Hello there. Ó ti yá.
Daddy, mo ti ṣetán.
Sorry. Yeah. Kí ló ń ṣẹlẹ̀? Ẹni ìtàn kọ́.
Ah, mo ṣọ́pọ̀ náà máa ti ṣetán yà.
Good morning.
Ẹni tán.
Kí ló dé ìwọ múra ni? O ò lọ sí church ni?
Church.
Church.
Is today Sunday?
Ah, ah, irú question wo ló ń béèrè? Of course today is Sunday.
I was just thinking of calling office pé mo ní lè wá síbi iṣẹ́ lẹ́nu.
Ní pé ní jẹ́ Monday àbí Thursday àbí Friday àbí? Ó ti yé mi. Àná dẹ̀ ní public holiday.
Public holiday.
Yes, no. Àná ni public holiday and today is Sunday. Ọjọ́ ìjọsìn.
I don't remember.
Ó ti yé mi.
I don't know. Ó ń rẹ̀ mí látinú and òyì máa ń kọ́ mi every now and then.
Daddy.
Yeah, I don't feel good at all.
Àbí?
Èní ni Sunday. Ọjọ́ ìjọsìn.
No, it's alright. It's alright. She want to rest. Hello, come back. Hello there. Pẹ̀lú nǹkan tí mò ń rí, èní ni Sunday, a ò ní time báyìí sàn yóò wà ní church already. Ó dà pé máa fẹ́ gbé lọ sí hospital lọ́la. Torí bó ṣe ló ń rẹ̀ òun láti inú tó yìí ń kọ́ òun yìí, mi ò understand.
Bóyá malaria ni àbí kí lẹ feel, Daddy?
Okay, pẹ̀lẹ́ díẹ̀, go and rest. Pẹ̀lẹ́.
Àwa ti ń lọ church ẹ́. Ṣùgbọ́n wá nǹkan jẹ o.
Pẹ̀lẹ́.
Easy.
Take it easy, okay? Anytime, let's go. Bó ló lọ? Look, where are you going?
Mi ò bá títí wá síbi. Àbí ránṣẹ́ pè mí pé kí n wá síbi ni.
Ẹ ta ló wá wá síbi tó wá wò?
Ok, ẹ má gbàgbé wípé ọ̀rẹ́ mi yìí ń gbénu bíbá.
Tọ́rọ̀ ẹ bá tiẹ̀ wá ní.
Oh, Ẹniìtàn, how are you? Ó ti bínú sí mi. I'm so sorry, má bínú ọ̀rẹ́ mi, ṣó ti gbọ́? Please. Eh? I'm so sorry. You. I'm sorry.
You what?
I'm so sorry.
I beg you, free me. Abba, what kind of friend are you? Ìwọ. Kò má lè wá wò mí láti jọjọ́ yìí.
Ó wá wò ẹ́ náà. Ó wá ní Saturday and Sunday tó kọjá ẹ̀.
Really?
Yes, mo wá wò ẹ́ ní Saturday and Sunday, ó sì gbàgbé ni.
Tó dẹ̀ rí mi.
Of course, mo rí ẹ now.
Àtẹ̀jọ jẹun. Ìwọ àti ẹ̀tẹ̀jọ jẹun. Ah no.
Ó ti gbàgbé ni.
Tó sọ pé ó lè jẹ dòdò jù.
I'm sorry, sweet. Ọ̀rẹ́ mi máa bínú. I'm so sorry, okay, please.
Oh,
Báwo ni tí o ti wà okay?
I'm fine, I'm good.
That's Mo okay.
Alpha.
Ìwọ ńkọ́, ṣó ti wà okay?
You're actually going out, but don't mind. We can go together.
No, mo níbi kan tí mo fẹ́ lọ. Yes, Mi ò lè tẹ̀lé.
Why?
I have somewhere to go to.
All right then, I'll drop alone now.
Ó tiẹ̀ lè má tẹ̀lé wa, but a lè drop ẹ̀ lọ́nà bó ṣe sọ ẹ̀.
I'll find my way.
Abeg, come,
No, don't worry. I'll see you, okay?
Bye. Whatever.
Kò sí problem, wọlé tẹ̀. Oh, sorry, jẹ́ kí n ṣí gate. Pause.
Irú eléyìí máa wù mí o. Ìyàwó mi ní time láti ṣe oúnjẹ fún mi láàárọ̀ yìí.
Daddy o, kí lẹ mean by that? Ṣé mi ò kí ń sọ oúnjẹ fún yín tẹ́lẹ̀ ni?
I'm not saying that.
What?
But ọjọ́ wo ló ti ráyè báyìí tó sọ wípé ó fẹ́ dáná fún mi láàárọ̀?
Ah ah, darling, tí mi ò bá tètè lọ síbi iṣẹ́, ó di dandan kí n ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí ìyàwó alálùbáríkà.
Ó ti wá di ẹ̀mélòó báyìí tẹ́ tètè lọ síbi iṣẹ́ o?
Ọkọ mi, ẹ jẹ́ ká fi yín sílẹ̀ náà.
Kò sí wàhálà.
Ẹ dúró, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ gbé ẹni tó lọ sí hospital lánàá mọ́?
Àlọ́mọ́lànà, àlọ́mọ́lànà, ó lóun lọ. Oh, mi ì dẹ̀ lè force ẹ̀.
Bómi ò kófìrí ẹ̀ látàárọ̀. Kó má jẹ́ wípé ó ti lọ ń ṣe self medications for her. And I told her tí doctor bá prescribe oògùn fún kó yé lò ó.
Àtìgbà tí nǹkan tó ṣe yẹn ti ṣe, òun lágídí ẹ̀ tiẹ̀ tí wàá pọ̀ gan. Seriously, ó lóun ò lọ ni, mi ì dẹ̀ lè force ẹ̀.
Àbí ó jí jáde lé láàárọ̀ ẹ̀ ni?
Ó ṣe máa jí jáde tí kò ní sọ fún wa, mi ò rí.
Ẹ jẹ́ kí n wo yàrá ìwò.
Oh, no problem.
Ẹnìtàn, irú wo ló ń sùn látàárọ̀ nù? Dídé jàre. Ẹnìtàn. Ẹnìtàn. Get up, my friend. Ẹnìtàn. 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 Bàjẹ́! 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 Ẹnìtàn! Mọ́tò! Ẹnìtàn! Bàjẹ́! Bàjẹ́! Ẹnìtàn! Wọ́! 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 Ẹ́! Mo kú! Mo kú! Mo kú! Mo kú! Pariwo! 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 Show me! Just show me! Show me! Show me! Mo bẹ́! Mo bẹ́! Mo kú! Ẹnìtàn, why? Kí ló dé tó ṣe báyìí fún mi? Pẹ̀lú gbogbo làálàá mi lórí ẹ̀. Ó lọ ṣẹ́yún. Oyún. How is that possible? Ta ló fún lóyún? The only person tẹ́mi mọ̀ ẹ́ kó lè fún lóyún kò sí Nàìjíríà. Abroad ló wà. Mi ò dẹ̀ gbọ́ kó sọ pé wálé. How? Ẹnìtàn, kí ni mo ṣe fún ẹ? Báwo ló bá ṣe dùn tó? Kó wà láyé kó máa gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ yìí. Pastor, can you imagine? Can you imagine?
It's alright.
Lábẹ́ òrùlé pastor.
It's alright.
Ah!
It's alright. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní ìgbàkigbà. Ẹ wò ó,
Ah!
ẹkún tẹ̀ ń sun, ìbarajẹ́ tá ń barajẹ́ yìí, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Ah!
Àmọ́ kò sí ẹnikẹ́ni tó wà láyé tó mọ́ ní iwájú Ọlọ́run. Ta ni ẹni mímọ́? Kò sí. Ta ni èèyàn mímọ́? Kò sí. Ta la lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé ẹni báyìí olóòótọ́ ni lábẹ́ àkóso Ọlọ́run? Kò sí. Nítorí pé Ọlọ́run nìkan ló mọ̀. Òbí máa fi ẹkún yìí máa fi ṣe rẹ̀ léṣe. Ẹnìkan ṣo tèmi náà mọ̀ wípé ó ń fẹ́ lóòótọ́, Austria ló wà. Ibi tó ti wá rí oyún lóòótọ́, I don't understand. But ara tá à ń sọ nìyẹn wípé kò sí ẹni kẹ́ni tó pè níwájú Ọlọ́run. Okay?
Ẹni
It's alright. It's alright. It's alright.
ẹni tó bá ti kú ni.
Ó ti kú.
Ó para ẹ̀ dànù.
Ta ni ẹ?
Lórí asán.
Ọ̀dẹ̀ tí méjì lọ, ó méjì méjì méjì.
Sorry. Ó dà pé ìwọ̀n bẹ́ẹ̀ mo bọ̀.
Ọ̀dẹ̀ fún mi tán ni ó fún mi tán. Ẹni tó wáyé
Lọ ṣe oyún.
Ó bá ti sọ fún mi pé ó lóyún.
Nípa ẹ̀, àwọn dáríjì ẹ lónìí.
Àdúrà la máa gbà o. Àdúrà ní ká máa gbà o.
Kí ni?
Àdúrà ní ká máa gbà o.
Kí ni?
Wàhálà wà o.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà wà. Wàhálà wà o. Aláburúkú kan mo lá. Aláburúkú kan ni mo lá. Àdúrà ní ká gbà wípé gbogbo ogun èṣù ibikíbi tó bá lè gbé gbà wọnú ilé yìí, kọ́lọ́run bá wa ti ọwọ́ ẹ̀ bọ̀lẹ̀, kípa èṣù má kápá lórí wa.
Kí ló ṣẹlẹ̀? Ní orúkọ Jésù. Àmín, àmín, àmín. Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi.
Ẹ wà àdúrà ní kò jẹ́ àgbà bí kò sí bá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ yìí sìn, mo tún fẹ́ máa fún èṣù ní ààyè nínú ilé wa ni.
Ah, Ọlọ́run jẹ́, Ọlọ́run jẹ́.
Àbọ̀gbọ́ gbogbo ohun tá a rí lójú àlá yẹn, kọ́lọ́run má jẹ́ kí ó ṣẹ nínú ilé ìní. Àdúrà ǹdẹ ǹdẹ ìjìnlẹ̀ fẹ́ Ọlọ́run ayọ̀, Ọlọ́run gbogbo tó parapọ̀ tó ń jẹ́ ogun burúkú, tó ń jẹ́ ogun èṣù tó lè fẹ́ wọnú ilé wa, pẹ̀lú ọwọ́ agbára ńlá rẹ, pẹ̀lú ọwọ́ ìyanu rẹ, Olúwa tẹ̀rí ẹ̀ wá, Olúwa bá gbé gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀, eléyìí tó lè fẹ́ máa fa ohun burúkú nulẹ̀, Olúwa dáríjì.
Kábíyèsí, kábíyèsí. Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá. Àmín Jésù, àmín. Bẹ́ẹ̀ni bàbá, bẹ́ẹ̀ni. Olúwa dáríjì. Àmín Jésù.
Ìta ti ṣẹ̀ tá a ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, Olúwa gbàdénú.
Bẹ́ẹ̀ni bàbá. Àmín Jésù.
Olúwa má fẹ̀ṣẹ̀ wa bí wá.
Àmín o Jésù.
Má fẹ̀ṣẹ̀ wa bí wá.
Àmín Jésù.
Má jà kúkú bọ̀, má jà kúkú ọ̀bẹ.
Àmín Jésù. Ẹ ra pastor. Yes sir. Yes. Ẹ wọlé. Daddy wa, àwọn ni.
Ẹ jókòó.
Yes sir. Yes sir. Mo ti fẹ́ máa lọ síbi tí mo dágbére fún yín.
Kò sí wàhálà.
Pastor, màmá rí later sir.
Ọ̀dà.
Ẹ jọ̀ọ́ pastor, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ bá mi bá daddy wa sọ̀rọ̀. Lóòótọ́, ikú àbúrò mi ó dùn àwa méjèèjì kan. Ọ̀rọ̀ Ọlọ́run tó dẹ̀ ń bẹ̀ mí sọ lójoojúmọ́ ló gbé mi ró báyìí. Nítorí wọ́n jẹ́ kó yé mi wípé alápàdúpẹ́ lọ́lọ́run ọba. And bó ṣe wọ Ọlọ́run ọba ló ṣe ń ṣe ọlá ẹ̀. Wọ́n ní pé nínú ohun gbogbo ká ṣáà máa dúpẹ́ fọlọ́run ni. Ṣé wàá yẹ kó jẹ́ pé àwọn gangan ló máa ṣe báyìí bí ẹnu ọjọ́ mẹ́ta ń sìn? Ẹ wò, èmi ti fẹ́ wá rí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o. Àmọ́ bẹ́ẹ̀ ṣe dé, mo fẹ́ kí ẹ bá mi fi ọ̀rọ̀ Ọlọ́run, kí ẹ bá mi fi bá wọn sọ̀rọ̀. Bóyá nǹkan míì dẹ̀ ń ṣẹlẹ̀ nílé Ọlọ́run tó ń fẹ́ kí èmi mọ̀ gẹ́gẹ́ bí obìnrin. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ọlọ́rọ̀ lẹ̀yin méjèèjì. Tó bá ń ta lọ lọ́rọ̀ ọkọ mi, ẹ̀yin ni. Mo dẹ̀ ṣọ́ ìpò máa sọ gbogbo ẹ̀ fún yín. Ẹ jẹ́ bá mi bá wọn sọ̀rọ̀, ṣẹ gbọ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣe, Ọlọ́run àdúró tì yín.
Yes. Àmín sà.
Olúwa tẹ̀lé yín o, Olúwa pa yín mọ́, Olúwa ṣàtọ̀nà yín, kò sí wàhálà.
Àmín, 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 àmín sà. Ẹ ṣé. Yes sir.
Ẹ̀lẹ́, ẹ má pẹ́.
Yes sir. Yes sir.
Pásítọ̀, pásítọ̀.
Pásítọ̀ bá mi jí, Pásítọ̀ bá mi jí, kí ló dé? Ó ní ó jagbà lọ, ta ni yóò lè fà á padà? Àbí ta ni yóò sọ wípé kí ni ìwọ ṣe nì? Ẹ wò ó, ṣe rí àní tó bá ti kú, ó ti kọjá lọ sọ́dọ̀ olùgbàlà.
Ẹni tó bá ti kú, ó ti lọ sọ́dọ̀ ẹni tó dáa. Ẹ wo, Pásítọ̀ Bámijí, ẹ jẹ́ ká gbà fọ́lọ́run, nítorí wípé Ọlọ́run nìkan ló mọ ohun gbogbo, ló lè ṣe ohun gbogbo. Òun ló dá wa àti wáyé wa owó ẹ̀ ní, àti padà owó ẹ̀ ní. Ẹ jẹ́ ká gbà fọ́lọ́run. Ẹ jẹ́ ká gbà fọ́lọ́run nípa àwọn tí ó lọ. Wọ́n sùn nínú Ọlọ́run ni. Tẹ́ bá rántí ọba Dáfídì, nígbà tí ọmọ rẹ̀ wà lórí àìsàn, lórí àkéte àìsàn, ọba ń gbàdúrà, ọba wà nínú ààwẹ̀, ọba ò jẹ, ọba ò mu. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run pe ọmọ sí ọ̀dọ̀, ọba wẹ̀, ọba kún òróró, ọba jẹun. Àwọn kan wá ń bá ọba wípé, ọba, kí ló dé? Nígbà tí ọmọ yìí ò tí ì jáde láyé, ọba ẹ wà nínú ọ̀fọ̀. Ọba sọ fún wọn wípé ọmọ yìí ìgbà tó wà láyé òun ṣèpẹ̀ fún, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ti mú lọ, ó ní ọmọ yìí òun ni ó máa lọ bá, ọmọ òun tún lè padà wá bá òun mọ́. Nítorí náà ẹni tó ṣaláìsí ó ti lọ, àwa la máa lọ bá, òun ò lè padà wá mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbà fọ́lọ́run, ẹ jẹ́ ká gbàgbé ẹ.
Wòlíì, wọ́n tún wà lẹ́yìn òkè ń ṣọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ ọkùnrin ni.
Bí àwọn ọkùnrin méjì náà là wà bí, kò sóbìnrin bí.
Mo ti ṣẹ̀ o, mo ṣẹ̀ o. Bóyá ni mi ti kùnà go, bóyá ni mi ti tàpá o. Ẹ wo, ìránṣẹ́ Ọlọ́run ni, wòlíì Ọlọ́run ni. Tẹ́ bá ní pé ó yá, jẹ́ ká gbàdúrà sìn, ó ṣeéṣe kẹ́ ẹ rí nǹkan tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ kí n kúkú tú àṣírí ara mi síta, kẹ́ ẹ lè mọ bí tẹ́ máa bá mi dojú àdúrà kọ. Àìsàn kan ṣe mí, mi lè mára dúró ni. Wòlíì, mi lè mú ara dúró. Ó máa ń ṣe mí bí kí n ní ìbálòpọ̀ ní gbogbo ìgbà. Àrùn ti wà lára mi tipẹ́. Mo ti ṣàṣemáṣe dé ọ̀dọ̀ ọ̀rẹ́ àbúrò ìyàwó mi. Ìyàwó mi ò kẹ́ ráyè. Iṣẹ́ ni ní gbogbo ìgbà. Nígbà tó bá tiẹ̀ yá gan tí bá ló yá ká ṣeré àbí ká ṣe tọlọ́mọkùnrin dé, kò ń dá mi lóhùn. Ó ń jẹ́ kí àrùn yìí kó túbọ̀ máa gbilẹ̀ sí lára mi. Wòlíì, ìyàwó àbúrò mi tó kú yìí, mo bá lájọṣepọ̀.
Hello? Mo ti dààmú díẹ̀, mi ò máa get ọ̀nà tó ń sọ yẹn. Ọ̀nà wo? Lágbáńgbá. Níbo ló ń jẹ́ lágbáńgbá ń bí yìí? Ok. Tí n bá get ẹ̀, máa tó padà pè ẹ́ o. Ok. Anything. Sorry, ẹ má bínú ọ̀pọ̀ ẹ̀jọ̀. Ẹ̀jọ̀ ṣọ́nà lágbáńgbá nìyí.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà Lágbàǹgbà lẹ wà, kódà ẹ ti fẹ́ wọnú ìlú.
Oh, thank you. Ẹ ṣé gan. Okay.
Dókítà tí mo gbé ẹ wá bá fún bó ṣe ń rẹ̀ yẹn, olóyè ń kọ́ ẹ ògẹ́ bó ṣe ń ṣe ẹ́, ṣó ti yẹn sìn. A máa ń ní problem kan ní ìgboro. Púpọ̀ nínú àwọn doctors tó wà ní ìgboro yẹn, wọn ò fi bẹ́ẹ̀ mọṣẹ́. Òun ló ṣe máa ń jẹ́ pé tí wọ́n bá treat ẹ lénìí, sickness ẹ̀yìn á tún padà lọ́la. But púpọ̀ nínú àwọn tó mọṣẹ́ dáadáa, irú bí ni wọ́n wà, nítorí wọ́n rí àyè fúnra wọn láti kàwé. Ògẹ̀tẹ̀ fàájì ti pọ̀jù nígboro, club ni. So púpọ̀ wọn, wọn ò ráyè, kò yẹ ẹ́ sìn. So doctor tó wà níbí, ó good gan gan, bẹ́ẹ̀ ni, yeah, ó good gan, seriously. Dóò mo ti pàdé ẹ̀ rí tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ ńgbà kan, mi ò tiẹ̀ lè rí lè dá mọ̀ mọ́ mi dẹ̀rọ pé ó lè dá mi mọ̀ bọ́bọ́ ṣe sọ wọn ló mọṣẹ́ gan. Àmọ́
You're welcome, sir. We have been expecting you, sir. You can come inside, sir.
Ẹ máa wọlé bọ̀, sir. Ẹ káàbọ̀, sir.
Expecting me?
Yes, sir.
How do you know I'm coming here? I'm coming, please, Joe. Listen. Expect me for kí ni? I'm coming, please. Kí lẹ expect me for?
Excuse me, Pastor. Hello, Pastor. Yeah, Pastor Banji Adegoke, abi? Please come, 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 come. Èmi ni. I'm the medical doctor. This is my clinic. No, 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 kò sí problem. Èmi ni medical doctor tó ń sọ. Pastor, pastor. Pastor, pastor. How are you? Hello? I'm so sorry. Mo attend sáwọn èèyàn kan lọ́wọ́ ni.
Yes, I'm not comfortable.
Why?
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe pè mí ní pásítọ̀ yẹn.
Are you not a pastor?
Ó yà mí lẹ́nu bẹ́ẹ̀ ṣe mọ̀ pé pásítọ̀ ni mí ni.
Ẹ ṣe bẹ́ẹ̀ èèyàn kan ló introduce ẹ sí mi. Am I right?
Ẹ ó sick ni tó bá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé pásítọ̀ ni mí dẹ̀.
Oh, ó sọ everything about you fún mi, including àwọn attitude yín.
Kí ló ní mo ṣe?
Ó lè ya wèrè gan. Ó ló bùkọ́ ní anything under skirt ó lè lọ fún ni.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀.
Yes. Oh, God bless you. Ẹ̀yin lè dálẹ̀.
Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ jọ. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ sá. Ṣé rí lady tí mo mú wá síbẹ̀ yẹn? Pásítọ̀ ni mí lóòótọ́.
Àwọn ọmọ yẹn.
Yes sir. Ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó lóyún ni, right?
Okay.
Mo á fẹ́ kẹ́ bá mi ṣẹ́ oyún yẹn fún un.
Good.
But for any reason, torí mi mọ bó ṣe ń ṣe wòlòwòlò, ẹ má yẹ kó mọ̀ ká fẹ́ ṣẹ́yìn fún ni. Malaria ni I believe kò ń ṣe. Ẹ jọ, gbogbo nǹkan tó bá need, I don't know. Tó bá jẹ́ tògùn ni, ẹ fún wa. Tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe tibí náà ni, ẹ jẹ́ ká tètè ṣe kíákíá.
Pastor. Ẹ̀rí ẹ fẹ́. Eléwèlé pastor, your madness is uncomparable. O mad gan ni o. O fẹ́ máa kọ́ mi níṣẹ́ mi. Look at me. I am a medical practitioner, qualified. Tó ń ṣe oyún ní every minute, every day, every hour. Màá ti ṣẹ́ more than 500 oyún. Ṣórẹ́ tó gbé wá yẹn sìn, wọ́n máa gbé lọ sí lab lọ́dọ̀ wa bí náà ni o. Wọ́n á gba ètò àtẹ̀jẹ́. Tó bá rí pé àká fún lóògùn, ó máa lo oògùn á wálẹ̀. Tó ẹ pé operation níbí la ti máa ṣe tó dẹ̀ máa survive. Are you with me? Sit down. Màá ní kó attend. Kí lọ́rùn? Oh, òun gbọ́rùn bíà. Àmọ́ ṣe mú nìyẹn. More than two cartons every day. Tí mi ò bá mú mi ò lè ṣe kankan. Ah yes, I am Nurse Nafisat. Sister Nafisat.
Doctor, sir.
Mú ẹni ẹ̀mí lọ sí reception.
Okay, sir. Sorry, sir. Sorry, sir. Let's go to the reception, sir.
Reception.
Yes, sir.
Mo ní láti kọ́.
All right, sir.
You can go, máa bá yín. Ṣe bí reception yín ni? Máa bá yín. Don't pastor me. Ṣé ibi tó ní pé máa wá náà ni mo wà ìṣá? Jọ, ṣé picture tí mo send sí WhatsApp ẹ, Ṣé kìí ṣe pé o mix ẹ̀ up? Ẹni yẹn náà ni. Ibẹ̀ mo wà yìí. Ah. Okay.
Ah! Ah! Pastor! This is terrible! Terrible! Ah! Ọlọ́run ayérayé. Ah! This is terrible. Ah! Ah! Pastor Bámijí, eléyìí burú ó. Ó terrible gidi. Pastor Bámijí, eléyìí ò dáa rárá rárá rárá, ó burú jù. Ó bu ìránṣẹ́ Ọlọ́run alààyè kù. Ah! Pẹ̀lú bá a ṣe ń tiraka wípé orúkọ Ọlọ́run tí àwa ìránṣẹ́ Ọlọ́run tá a ti bàjẹ́ ká tó tún ṣe yìí, ẹ̀yin náà tó fi ilé kún. Ẹ fún àbúrò ìyàwó yín lóyún, ẹ tó ṣẹ títí ẹ̀mí ẹ fi bọ́. Ọlọ́run alààyè, Ọlọ́run alààyè. Síbẹ̀síbẹ̀ sá, síbẹ̀síbẹ̀ sá, aláàánú ni, olóòótọ́ àti aláàánú ni. Ó lágbára láti dárí ẹ̀ṣẹ̀ jì, ṣùgbọ́n ó kù sọ́wọ́ wa, nítorí pé Bíbélì sọ wípé ẹnikẹ́ni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Nísìnyí Ọlọ́run ṣetán láti dáríjì yín, ṣùgbọ́n ó kù sọ́wọ́ yín láti play part yín. Kí ni part tẹ́ máa play? Òun ni wípé tí ẹ bá fẹ́ kí Ọlọ́run alààyè kó dáríjì yín pátápátá, ẹ láti jẹ́ kí ìyàwó yín mọ̀, egungun ìyá yín ni. Ẹ kì í ṣi èèyàn méjì mọ́, Ẹnìkan ṣoṣo ní lọ́jọ́ tí wọ́n ń dà yín pọ̀. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó mọ̀. Bẹ́ẹ̀ ni, àfi kẹ́ jẹ́ kí ìyàwó yín mọ̀. Ọlọ́run ló mọ gbogbo ìkọ̀kọ̀ ọkàn. Ẹ jẹ́ kí ìyàwó yín mọ̀. Tó bá mọ̀, ẹ fi lè tọrọ dáríjì. Ọlọ́run alààyè. Inú àánú rẹ̀ ńlá ló fi máa dáríjì yín pátápátá tó bá pa àṣìṣe yín rẹ́. Ẹ jẹ́ kí ìyàwó yín mọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó mọ̀ o. Torí Ọlọ́run mọ gbogbo tó wà ní ìkọ̀kọ̀ ọkàn wa. Ẹ jẹ́ kó mọ̀ o. Tó bá mọ̀, ẹ fi lè fọwọ́sowọ́pọ̀, ẹ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run alààyè á dáríjì yín. Ọlọ́run aláàánú á bójú àánú wò yín.
Pásítọ̀ Adégòkè, ẹni tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí ẹni Ọlọ́run, ẹni tí gbogbo àwọn ènìyàn ń pè ní ẹni ẹ̀mí, ẹni tí gbogbo àwọn ènìyàn yà sọ́tọ̀, ló ṣe adúrú nǹkan tó pọ̀ báyìí. Àmọ́ ẹ wò ó, ṣé ẹ rí tí ẹ̀yin bá tẹ bá sọ pé bóyá ẹ fẹ́ sá fún òun kọ́ ni solution kan tó wà nílẹ̀ yìí o. It can't be the solution at all. Tí ẹ ò bá dẹ̀ gbé ìgbésẹ̀, àfàìmọ̀ kó má jẹ́ pé ọmọkùnrin tó ń pè ní pásítọ̀ yìí ló máa padà gbẹ̀mí yín. Ẹ má yẹ kó yà yín lẹ́nu rárá, òótọ́ ọ̀rọ̀ ni mo ti bá yín sọ yẹn.
Hello.
Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú yín o, kí ló ń ṣẹlẹ̀?
Pastor Banji Adégòkè, right?
Yes.
Ẹ wọ́n nídìí ní àgọ́ wa.
Ní police station yín?
Yeah.
Wọ́n ní ìdí mi. Fún kí nìyẹn?
Pastor, tẹ́ bá dán, ẹ máa explain ara yín. Ẹ ti gbọ́.
Explain ara mi.
Yeah.
Ibo ni station ọ̀dọ̀ yín?
From Akekaka Police Station.
Akíkaka.
Yeah.
Bó tún yẹ kẹ́ lè sọ nǹkan tí mo ṣe fún mi.
Ẹ wo bí, Pastor, ṣé ẹ mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run ni, ẹ má yẹ ká rọ fáńdù yín. Ẹ rọ àtẹ̀lé wa ní tọmọlúwàbí, ní tùbínùbí, ẹ jẹ́ ká máa lọ.
Kò sí problem. Èmi náà ń jáde.
Pastor, ẹ move.
Èmi náà fẹ́ máa jáde tẹ́lẹ̀ lẹ́dẹ̀ yẹn. Bóyá kí n wọnú mọ́tò mi kí n máa gbé tẹ̀lé yín.
Pastor, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé èèyàn lè possible. Àwọn náà gbé mọ́tò wa wà ń ta. Ẹ move.
Mi ò lè gbé mọ́tò mi o.
Ẹ lè gbé, ẹ move. Ẹ move, Pastor.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n pe lọ́ọ̀yà mi.
Okay.
The law. Ẹ fi yẹn lẹ̀. Ṣé ẹ lè pàdé mi ní Akíkaka police station? Okay. Let's go.
I move.
Are you sure of what you are saying?
Bó ṣe rí ni mo ṣe sọ fún yín o. Barrister, bó ṣe rí mo ṣe sọ yẹn o.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ fún mi náà lè sọ fún ìyàwó yín.
Mo sọ fún un. Mo ní kí n sọ fún, mo sọ fún un.
Now, nígbà tẹ́ ẹ̀ ń bá ìyàwó yín sọ̀rọ̀ yìí, was there any form of recording? Bóyá ẹ lo phone ẹ record, bóyá ẹ snap or anything?
Bóyá mi àbóhùn.
Yes, láàrin méjì.
Kò sí anybody tó record láàrin wa. At all. Kò sọ fún mi.
Good. Ó dà pé ọ̀rọ̀ yìí ti lójúbọ̀ dédé láàrin èmi àti yín. Ẹ sọ kọ́kọ́ fún ìyàwó yín o.
Àní mo sọ fún. Mo pé jókòó, mo bá sọ̀rọ̀, mo sọ fún. Ọlọ́run.
Yeah. Mo mọ̀ pé ẹ sọ fún, ṣùgbọ́n láàrin èmi àti yín ẹ sọ kọ́kọ́ fún. Right?
Nítorí pé ẹni ẹ̀mí kó má bàa dẹ́ni ẹ̀wọ̀n, ó yẹ kó ti yé yín. So tẹ́ bá ti dé court, bá ti ń bí yín, ẹ mọ kankan pa ẹ̀ sọ fún ara ni. Ẹ ti gbọ́.
Ìwọ pera ẹ ní pásítọ̀, aṣẹ́ṣù lásán ni ẹ́. Ká sọ pé mo mọ̀ bá náà ti sá fún ẹ. Òun parọ́. Nǹkan tó fẹ́nu ara ẹ tó fi confess fún mi. Ó tún gbójú bóyá ó tún parọ́ fún mi. Tí pásítọ̀ wá wá nulẹ̀ tó ní kí mo wá sókè tó tún jẹ́wọ́ fún pásítọ̀. Wọ́n wá parọ́ mi bà.
Irọ́ wo ni mò ń pa? Ọ̀gá, this is what I've been saying. I don't know what happened to this woman. Ìyàwó mi ni mi ò mọ tó ṣe. Mi mọ tó wrong pẹ̀lú ẹ̀ tó ń sọ rádaràda báyìí. Kí ló tó ń sọ̀rọ̀ báyìí ẹni ọlá? Ọ̀gá lẹ́sìn, ohun tó ń sọ pa ẹ̀, èmi ò mọ̀. Báwo ni mo ṣe máa dédé kí àbúrò ìyàwó mi mọ́lẹ̀ tí màá bá alájọṣepọ̀ débi pé màá sọ pé kó lọ ṣẹ́yún pé mo fẹ́ pa? And this person tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, good, mo mọ̀ lóòótọ́. Wòlíì ni, ṣó ti yé yín sà? April la wà yìí, ní ìtí ọdún yìí ti bẹ̀rẹ̀ yìí, mi ò tí ì rí ẹni tó ń sọ̀rọ̀ nípa yìí o.
Bánjí!
Ní kíni?
Ah! Òpùrọ́ ni ẹ́. Ó rí ta ni?
Kí ló ń ṣe ẹ́?
Tájọ́ lọ sí church, tájọ́ dé, tájọ́ ń jẹ, tájọ́ mu.
Kí ló ń ṣe ẹ́?
Jésù wá sílé wa.
What is your problem?
Dájúdájú o ti ń gbé ìbọn mi tí fura.
Hello, madam.
Onírọ́ ni ẹ o.
Hello, madam, madam, madam. Please calm down, calm down. Calm down, calm down, calm down.
Kí ló fẹ́ gain nínú nǹkan tó ń ṣe?
Ọ̀gá.
Ah!
Ọ̀gá.
Bánjí.
Calm down. Lawyer Túnmiṣe.
Ọ̀gá, at this point, bí mo ṣe wo madam, like wọ́n need rest there. Psychologically, wọ́n need ìtọ́jú ráńpẹ́.
Ah! Ìwọ ló ní ìdìtọ́jú. Gbogbo àwọn ìdílé ẹ̀ pátápátá ní psychological problem. Are you out of your mind? Ṣé torí owó tó fẹ́ fún ẹ tó fẹ́ kó sí ẹ lápò yẹ kó máa sọ kátikàti? He was my husband and I know him very well and I know what I'm saying. He's a liar and he's lying.
Sir, ṣé tí ń try àti get nǹkan tí mo ń sọ? Kò tí ì sí divorce letter. Ẹ máa gbọ́, he was my husband.
You're mad. Ẹ wo, mo mọ̀ nǹkan tí mò ń sọ. And I'm telling you that this man here is a liar and a murderer.
Madam.
Ó yẹ kí nǹkan tí mo sọ ti yé yín.
No, don't worry.
Sórí Ọlọ́run bá tí mò ń sìn, tẹ́mi ò fi kọ́kọ́ mọ́, á bá mi rọ ẹ lọ sẹ́wọ̀n, á bá mi fìyà jẹ, wàá jẹ bàbá ńlá ìyá.
Madam.
Wọ́n tó ń pèrè ní pásítọ̀.
Ọlọ́run á tì mí lọ sẹ́wọ̀n àbí?
Bẹ́ẹ̀ ni mo sọ, àti ẹsẹ̀ o.
Take it easy, madam. Ṣé ibi tí ọ̀rọ̀ dé báyìí sí, case ń lọ sí court. It's not our own right láti sọ pé ẹnìkan ló jàre tàbí ẹnìkan ló jẹ̀bi. Ẹni tó wrong tó right, tá bá dé court, a gbọ́ verdict.
Good.
Thank you very much.
I am telling you the truth. Banji. Banji.
Hello?
Banji.
Okay, oya wọlé, wọlé. Come in, come in.
Tó bá tiẹ̀ jẹ́ ọjọ́ kan, máa ṣàfihàn ẹnu rẹ̀
Ọjọ́ kan bá parọ́ sí. Ah!
All right.
ló fi parọ́ mọ́.
All right. Please.
Ó jọ mí lójú.
Take him away.
Bí mo ṣe ń parọ́.
Take him away.
Ah! Ah! Ayé mi o.
Tó bá ní pé ẹni ọlá lè máa ṣe gbogbo nǹkan tó ń ṣe, ah, ó yà mí lẹ́nu. Mo ti ṣàṣemáṣe lóòótọ́, àmọ́ bó ṣe ń gbé yìí ti pọ̀ jù. Kò sí nǹkan kan tó lè lo against me. Mo ti rò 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 ó náà, mo ṣe sọ fún yín gbà yẹn pé a ò record nǹkan kan, a ò kọ anything sílẹ̀, mi ò at all. Even wòlíì tí mo bá sọ̀rọ̀ gan, mo ti jẹ́ kán mọ̀ wípé tí n bá ever gbọ́ anything lẹ́nu wọn, tí n bá ever gbọ́ anything lẹ́nu wọn, kò sí nǹkan tí mi ò ti fi threaten yẹn. So yẹn ò lè ever sọ̀rọ̀. So I don't know, kò yé mi.
Right. Tó wáyé pé òótọ́ ni kò sí nǹkan tí ìyàwó yín fẹ́ lò against yín. Ọmọbìnrin yẹn ń kọ́, ṣé kò ṣe pé òun àti ìyàwó yín ní any link rárá? Tẹ́ sọ pé jálẹ̀.
Àtọ̀ àtọ̀ àtọ̀, kò sí. Ọjọ́ tó wá síbí, ìyẹn ọmọbìnrin tí mo bá ṣàṣemáṣe ti bí, immediately ló dé sọ pé òun lọ. Àti ẹ̀fẹ́ gbé dání, ó ní ká má gbé o. So kò sí nǹkan tó fẹ́ lo against me.
Yeah. All right. Good. Ọ̀rọ̀ tí ń níyànjú bọ̀. Ṣé rí nǹkan tẹ́kàn máa ṣe fẹ́mi ni pé nǹkan tí mo ní kẹ́ ẹ máa ṣe ẹ náà ni kẹ́ ẹ máa ṣe. Tẹ́ ẹ bá ti sọ fún anybody.
Ẹ máa sọ fún anybody. Nǹkan tí wọ́n ní kẹ́ máa sọ yẹn náà ní kẹ́ ṣe máa sọ. Ṣe ti gbọ́? Now, next year in June 2 ni. So kò sí problem. Lágbára lọ, dúdú lọ́sàn máa so.
Àmín.
Lẹ́yìn tí ilé-ẹjọ́ yìí ti gbọ́ atótónu àwọn agbẹjọ́rò méjèèjì, ǹjẹ́ ẹ̀yin agbẹjọ́rò náà tún ní ọ̀rọ̀ kan tàbí méjì láti fi ìdí ẹjọ́ yín lẹ́sẹ̀ síbí?
Rárá, olúwa mi.
Kò sí, olúwa mi.
Tó bá rí bẹ́ẹ̀, ilé-ẹjọ́ yìí sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 2 oṣù kẹfà ọdún tí a wà nínú ẹ̀ yìí.
As court pleases.
Arise.
Lọ́ọ̀yà, ẹ wo case tí ń sú èmi o. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé a ò gbọ́dọ̀ lose case tó wà nílẹ̀ yìí.
Ah, no, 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 no. Mi ò ní fẹ́ kẹ́ ní negative thoughts nípa case yìí. Nǹkan tí màá kàn sọ ni pé, ah, madam, kò sí any evidence tó kéré. Ẹ dẹ̀ lè help wa ká lè tètè win case yìí pẹ̀lú any evidence tó bá wà lọ́wọ́ yín.
Lọ́ọ̀yà, wọ́n ti sọ pé kò sí evidence kankan lọ́wọ́ àwọn. Ẹ ṣẹ̀dẹ̀ wá rí case tó wà nílẹ̀ yìí báyìí láàárín àwọn àti pásítọ̀, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti di ẹni tó bá yára lògùn gbé o.
Ah, rárá o. Ah, ẹ má rò bẹ́ẹ̀ rárá o. Mo fi ń da yín lójú, madam, àwa la máa win case yìí.
Àmín o.
Ẹ jẹ́ kí mi tètè máa lọ. Yeah.
Ẹ ṣé o, Ọlọ́run fún yín ṣe o.
Ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé o, lọ́yà.
No problem.
Oh, má bínú, mi ò ní lè ṣe oyún tiẹ̀ lẹ́nu. You see, mo níbi kan tó wà very very important láti lọ. Tó bá wá lè pé o lè dúró di 10:30, 11 lóru, mi ò mind. Oyún tiẹ̀ ò gbọ́dọ̀ ju 5 minutes kò tó kí n tó gbọ̀nyàn dànù, ok?
Ẹ jọ̀ọ́ sá, tí wàá bí látàárọ̀.
So wàá ọ̀rọ̀ ìṣàṣẹ́ mi ni mo fún ẹ lóyún ni as young as you are, wà bí látàárọ̀. Mo ní mo ń lọ síbi kan, ó gbọ́ ni. Ok, o sọ báyìí ná. Kò tí. Mo jẹ́rìí ẹ, èmi nǹkan ìyẹn ò pọ̀ bọ̀ yẹn rí ẹ̀ èmi nǹkan o kò rire. Tó wáyé pé mo ṣe ṣe bíbá yẹn, tó bá dùn ẹ̀ débẹ̀, tó dùn ẹ̀ débí, kò fẹ́ jáde nìyẹn. Bọ̀ bó ṣe wà nísàlẹ̀ yẹn, ó fẹ́ jáde wọ́ọ́rọ́wọ́. O gbọ́? That's all right, sit down. So under 3 minutes ìyẹn máa kó bẹ̀, okay?
Ìwọ.
Are you okay? Torí pé mo sọ pé mi ò ráyè sìn ló lo ìwọ fẹ́mi iwo ìwọ. Ó sọ ní ti kí ni? Tó tún ní wọ́n sìn. Kí ló ṣe ọmọ iná? Irú àrífín wo lélẹ́yìí? Irú ìsọ̀tún wo lélẹ́yìí?
Hey!
Yẹ! Yẹ! Ẹsẹ̀ mi ti fẹ́ o. Yẹ! Ẹsẹ̀ mi o.
Ìwọ. Bọ̀ wá bá lọ̀rẹ́. Mo fẹ́ rán ẹ́ ń bì kan.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò mọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Yeah, are you okay? Are you okay? Good. Mo fẹ́ lọ síbi kan sìn. Màá dé surprise yín, mi ní gbé mọ́tò mi lọ. Mo lè má gbé bike, mo lè sa eré lọ síbẹ̀. Because mo ní iṣẹ́ kan tí mo fẹ́ lọ jẹ́ very very urgent. Okay? Now, kí n tó dé, you go back to the world. Gbogbo àwọn patient tẹ bá bá níbẹ̀, nítorí wá ṣe gùn pa egun pa, nítorí wá ṣe fún lábẹ́rẹ́ pa fún lábẹ́rẹ́ pa, nítorí wá ṣe la ìfún ẹ̀mí gbàtẹ́ ńlá ẹran ẹ̀gbẹ́ ẹ̀kún bíi màálù, okay? Mi ò gbọdọ̀ bá any patient alive, okay? Mo lè ti nà ló tún dé báyìí, o ti sọ̀rọ̀, mo lè ti gbọ́. Kí ló dé?
Ṣé wọ́n náà lè bẹ̀rẹ̀ wọ́n ti dé ìlà tó fẹ́ gbà mí nítorí ọ̀pọ̀? Ètò ọmọ mi ọkọ mọ́ ọmọ nìkan mọ̀ wọ́n yẹn kan ní sùúrù. What do you want? Màá kọ́ lójú o. Fífi lẹ́jẹ̀. Ìwọ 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 sọ́jú lọ wà ìlú lọ wà. Very good. Adájọ́ ojú òní ti sà. Ṣẹlẹ̀ ń tẹ̀ wọ yìí? I am a professional semi-doctor. Doctor ni mi, but mi ò qualify dáadáa. Oyún máa ń ṣẹ́ o. Máa ń ṣẹ́ bastard ní oyún. Ṣùgbọ́n nígbà tí n bá ṣẹ́ oyún 100, èèyàn 75 lè kú torí mood ni mo fi ń ṣẹ́ oyún. Bó ibẹ̀ yẹn kọ́ nǹkan ni mo ń lọ, adájọ́, ibi tí mo lọ kọ́ nìyẹn o. Mo ti gbàgbé sísọ́ọ̀sì sẹ́yìn lórí. Tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó kú pẹ̀lú sísọ́ọ̀sì náà sí o. So mood ló máa ń dìtà, mo ti sọ, mo ti sọ, mo ti sọ náà. Ẹ bá bìrì jáde. So ṣé wàá rí ọkùnrin yìí? Ó lọ́wọ́ bá mi wípé ká ṣẹ́ oyún. Ó dẹ̀ wọ́n sọ́dọ̀ mo dẹ̀ cháàjì ẹ̀, ó dẹ̀ sanwó rẹ̀ o, ó dẹ̀ sanwó ọmọ yẹn dẹ̀ kú. Níwà èmi tí mo kọ́ ọmọ yẹn máa kú wọ́n gbèdé o torí mo ti mu bíà. Ẹ get, mo ti mu bíà, ẹ wò ní sí tìrẹ o. Ó lè fẹ́ deny. Ó ní. Ṣé báyìí rí? Signature rẹ o. Ṣé ti yẹ tí o dúró gbà, ó dẹ̀ ṣe oyún yẹn, ọmọ yẹn dẹ̀ kú, ọmọ alápá, ọmọ alápá. Ìwọ máa juwọ́ sí ẹ̀dẹ́wọ̀n báyìí ni tí ó sẹ́ tó lè bá mi sọ.
Ẹ má bínú sir.
Ojú òní tí adájọ́.
Ẹ ń sọ wípé receipt ẹ̀kọ́ gangan lélẹ̀.
Kò ní yẹn tó bá kúrọ́ ṣe bóun rè Pásítọ̀ Banji Adégòkè nọ́mbà 3 ìfẹ́lójú ẹ̀tìrí 3 ẹ̀rí signature ẹ̀ ẹni ẹ lọ ṣe scan kẹ́ni kò kúrọ́.
Very good, very good. Ó clear, ó clear. I can Okay. Ẹ̀yin ẹ lọ jókòó.
Adájọ́, mo ṣe tán.
Ẹ̀yin ẹ lọ jókòó tí.
Ó kí n lè jẹ́rìí gbé nígbà tó bá fẹ́ dájọ́ kú fún un.
Okay.
Very good. Mo ti ṣe tán, so fẹ́ pa mi, mo ti ṣe tán. Mo ti sọ tó ní kí n wá sọ. Ìwọ sọrí wọn máa ju ọwọ́ sí ẹ̀dẹ́wọ̀n ni èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ìwọ. Mo tẹ̀ ti ṣe tó ní kí n ṣe báyìí. Orí pé mo sọ clear dáadáa. Kó lọ ẹ̀wọ̀n ni. Rẹ̀ inú ẹ̀ ti dùn. Inú ẹ̀ ti dùn. Wọ́n ti sọ̀rọ̀ èmi ọkọ̀lẹ́ wà. Ọkọ̀lẹ́. Ẹ like me. Àwọn náà like yín.
Lẹ́yìn àtótónu ẹ̀yin agbẹjọ́rò méjèèjì yìí, ẹ̀rí fi hàn ilé ẹjọ́ yìí wípé ọ̀daràn ni ọ̀gbẹ́ni Adégòkè í ṣe, ìkà ènìyàn sì ní pẹ̀lú. Ó jẹ́ ẹnìkan tó ya ìkà tí ò ṣeé fẹnu ròyìn. Gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè yìí, òfin sọ wípé kó jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ torí pé ẹlẹ́ṣẹ̀ kì yóò lọ láì jìyà. Ìdájọ́ mi rèé. Ìwọ ọ̀gbẹ́ni Bánjí Adégòkè, ilé ẹjọ́ yìí jù ọ́ sí ẹ̀wọ̀n gbére. Ìrẹ́ tó sì jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ dókítà Kògbérègbè àbí dókítà kí ló pe rẹ̀,
Excuse sir. Bẹ́ẹ̀ni sir, bọ̀ mi ò mọ bóyá débi sir. Mi ò mọ bóyá débi, ẹ ṣàánú mi sir, ẹ ṣe. Yes sir.
ṣẹ́yúnṣẹ́yún ìkà abojúrogodo, òfin tó mú ẹlẹ́hàá ló mú eégún o. Ìwọ náà wàá lọ sí ẹ̀wọ̀n gbére gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè yìí ti ṣe sọ.
Ah, ayé mi bàjẹ́. Mo ti dáràn báyìí.
Arise.
Mo ti dáràn. Yé ẹjọ́ ẹjọ́ tó ní ọlọ́bí òun mi ò bá tó lè tẹ̀sí. Yes sir. Mo dáràn. Ẹjọ́ bá mi bẹ̀rẹ̀ ẹjọ́ torí ọlọ́run. Ẹ bá dá. Ayé mi o. I'm going, I'm going sir, I'm going sir. Mo ti lọ náà ni. Mo ti lọ rẹ, mo ti lọ. Ẹjọ́ mo lọ rẹ.
Má ṣe ra ilé ṣe. Ẹ́ kí ló ṣe?
Congratulations, ma. Máa padà rí yín ma.
Má ṣe ra ilé ṣe torí èèyàn tí owó ọ̀tẹ̀. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́, ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ mi.
Thank you, Bọ́lá. Fún kíni? For everything. Ó dúró tì mí.
Ó súnmọ́ mi bí iṣan. Ṣé o rántí wípé ìgbà kan wà tí mo pa ẹ́ tì àti àwọn ọ̀rẹ́ mi tó kù? Nítorí pé mo rò wípé mo pàdé ọkùnrin tó máa represent family àti gbogbo àwọn ọ̀rẹ́ mi tó kù pátápátá. But I was wrong. Lẹ́yìn ìgbà tí èmi àti àbúrò mi pàdánù àwọn òbí wa nínú ìjàmbá ọkọ̀, I moved in here with my sister, thinking that pé mo ti pàdé ọkùnrin tó mọ̀ jùlọ láyé. But I was a fool. Àṣé ọ̀pọ̀ aláǹgbá ló dànù délẹ̀. Kò sẹ́ni tó mọ ìtinú wọn. I came in here with my sister. It's so unfortunate that I'm leaving without her. This is a sad memory I'm leaving behind.
It's okay. Let's go, please. It's okay.